Ẹ̀dà Ládi Fọlárìn ó jẹ́ ká mọ̀ wípé ìjà tó ń ṣẹlẹ̀ nínú Nollywood tí a mọ̀ sí Yorùbá movie láàárín àwọn òṣèré Yorùbá movie, ó ní pé kò lè ṣẹlẹ̀ má ṣẹlẹ̀ láàárín àwọn obìnrin o, pé gbogbo ìjà tó ń ṣẹlẹ̀ láàárín Anjorin, Fúnkẹ́ Akíndélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé ìjà tí a máa ń rí nínú ọjà, tá a máa ń rí lọ́spítù, tá a máa ń rí níbi iṣẹ́ láàárín obìnrin ni o, pé tóbìnrin méjì bá ti ń ṣe dáadáa àbí tí kan ń ṣe dáadáa jù kan lọ, pé bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn o, pé àwọn ọkùnrin náà máa ń jà. Ó ní pé tó bá pẹ́ tó bá yá pé gbogbo wọn máa parí ìjà. Ìyábọ̀ Òjó, gbogbo wọn àti Fúnkẹ́ Akíndélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní tí wọ́n bá ti dàgbà pé wọ́n á parí ìjà, pé kò sí nǹkan kan tí wọ́n lè ṣe sí i àfi táwọn náà bá padà parí ìjà fúnra wọn o. Tẹ́ ẹ bá fẹ́ máa gbọ́ àwọn ìròyìn wa lẹ́kùnrẹ́rẹ́, ẹ jọ̀ọ́ ẹ tẹ follow button kẹ́ dẹ̀ subscribe kẹ́ lè máa gbọ́ o. Ó dìgbà o.